You're welcome back. If you're just joining us, this is Sunday Watch. Today we will be discussing the resuscitation of environmental sanitation in Lagos State. How did it go in your community? After now, we will be reading some of the comments from different parts of Lagos. But before we go into that and before we welcome our guest, we have this report put together by our correspondent, Bukola Tilokol. She monitored the exercise with the First Ladies team yesterday. We'll take the report now, and Sunday Watch will continue after that.
The sanitation exercise, which began 6:30 a.m., recorded active participation in Ikoyi, Obalende. The First Lady of Lagos State, Dr. Ibijoke Sanwo-Olu, alongside the Commissioner for the Environment and Water Resources, Tokunbo Wahab, led the exercise.
We have seen the residents come out. We have seen them participate. It's like a gradual process. So people are aware, people adhere to the instructions. The vendors did not put their things out there. People were not working during the time. Only those that were cleaning the environment were seen doing it. So for me, the assessment is good for a first timer.
People complied. They want to keep Lagos clean. They want to see Lagos clean and sane. So we thank Lagosians. After today's exercise, the jury will be out. We want to know the cleanest local government, and then they will have their award within the week. But most importantly, let us build on this. So by the next round, end of May, we should have maybe 99%. We can't have 100%. But once we keep building on it, daily basis, weekly basis, like they do in every market, someday, somehow, that culture will be back.
Residents say maintaining a clean environment is not optional, but essential for healthy living.
An exercise that is very relevant to the community, to keep the community, the environment as intact as possible. And from here, we should take it on all the
time. In Lagos, like 20 years ago, but when government is initiated to bring this, it's very good to community, because without this, our community is very bad. But we are very appreciate for Lagos State as you create this one. It's very good, very neat.
Ó máa help tá a bá ń ṣe dáadáa lọ́nà pé ká kó gọ́tà, ká gbá títì. Ẹ̀yin ará Èkó tó kù, ẹ máa tún àyíká yín ṣe fún ìdáàbòbò tiwa náà ni. So kò ní jẹ́ kí àrùn kárùn kankan kó wọlé tọ̀ wá.
The reintroduction of the environmental sanitation exercise is aimed at restoring a culture of environmental responsibility among residents. It will hold monthly as part of efforts to improve environmental hygiene across Lagos.
You're welcome back. Yes, that's the report from Ikoyi and from other parts of the state as we received them. Well, the evidences are that the disposition of Lagos residents to yesterday's exercise was really impressive. Let me read from our social media handle some of the response we got. You know, there was a particular guy, he said it was actually a time for them to fraternize. He said some of their neighbors that they had not seen in a while, you know, they had to call their neighbors, see, it's time we go out, it's time we come out to clean the entire environment. And this is beyond the drainage within your confine, the confine of your premises, the entire street. I believe strongly that this will also bring in more resources to the government, rather than government pushing out its team at all times to clean the drainages. The residents are there, they are out to ensure that All drainage systems are not blocked.
That's true.
Yes.
That's true.
Yes.
Adúpẹ́, adúpẹ́ nítorí pé lánàá òde òní òun náà ni àrètí ẹbẹ́ rí ìyàwó gómìnà wa, ìyá wa nìyẹn, bẹ́ẹ̀ ni, àti gbogbo àwọn kọmíṣánná àtàwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Èkó. Àwọn náà lè rí tẹ́ pé wọ́n ń gbálé gbàtà tí yẹ pé wọ́n bá wọn fojú tó àwọn tí ẹjọ́ ń ṣe ni ọ̀rọ̀ pé ẹnìkan ti ń o àjọṣe lọ̀rọ̀ ọ̀hún.
Àjọṣe ni o, bẹ́ẹ̀ ni.
Àjọṣe ni tíyàwó fi lè jí jáde láago 6 6:30.
Mẹ́fà àbọ̀.
Ẹ rí i pé nǹkan ọ̀hún ó gbọ̀ngbọ́n. Bẹ́ẹ̀ ni wípé sẹ́ẹ̀ kí Èkó kó wà ní mímọ́ tónítóní, torí pé ìmọ́tótó la mọ̀ wípé ó ń ṣẹ́gun àrùn pátápátá. Ẹ sì mọ̀ pé dókítà òun náà ni ìyàwó gómìnà wa, ìyá fẹ́ kí wa wà ní àlàáfíà. Wọ́n sì mọ̀ wípé nípa báyìí Ọlọ́run àyíká wa gbọ́dọ̀ wà ní tónítóní kí àlàáfíà kó lè ṣe kíni, kó lè tó wa ní ọwọ́.
Kó lè jọba.
Àdúpẹ́, àdúpẹ́ ní àárọ̀ abẹ́ẹ̀rí gbogbo wọn. Àwọn bàbá wa náà lè rí wọn tí wọ́n ń ṣiṣẹ́ yẹn, wọ́n jọ ń ṣe ní àjọṣe òun náà ní iṣẹ́ ọ̀hún. Bá a sì ṣe wá rí bí wọ́n ṣe ń ṣe tábẹ́ẹ̀ náà làwọn mọ́tò náà ń kó.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ṣe ń gbálẹ̀ tó ń gbálẹ̀ tó ń gbàtà, bẹ́ẹ̀ ni mọ́tò ń kó. Tó bá wá rí báyìí, ẹ rí wípé àyíká wa ń kọ́ yóò wà ní mímọ́ tónítóní. Kì í ṣe pé ká gbá síta tán, ká kó gọ́tà tán, ká mọ̀ tí wọ́n máa ń retí lógun oṣù kan, oṣù 2, kọ́ má ti wà kó. Ẹ rí pé kọ́ máa ń kó bó bí wọ́n ṣe ń rọ síta, bẹ́ẹ̀ náà ni mọ́tò ń kó. Bó ṣe bí eléyìí ṣe máa rí nìyẹn. A dẹ̀ dúpẹ́ wípé gbogbo nǹkan yóò bọ́ sí bí a ṣe ń fẹ́.
All right. Yes, it requires our support.
Bẹ́ẹ̀ ni, àtúndì pé àwọn aládùúgbò náà gbogbo náà bọ́ ta.
Yes, everyone.
Àwọn tẹ́pọ́n ti ríra wọn fún bí oṣù bíi
For a long time. They say, "Ah, guy, you still live within this environment.
ládùúgbò. Ẹ bóde o. Bẹ́ẹ̀ ni, ẹ ṣì wà ládùúgbò yìí.
Are you still here?
Bàbá Yẹmí, Bàbá Bíntù, Bàbá Kíkẹ́ Ògúnyàmọ̀ pé lánàá gbogbo aládùúgbò bọ́ síta ni kókó kó lẹ́tàgò 6:30.
You still live here?"
Ó yẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ jẹ́ ká gbẹ́lẹ̀, ẹ jẹ́ ká gbáta, ẹ jẹ́ ká kólẹ̀, ká kó dọ̀tí, ó yẹ jẹ́ ká kó kọ́ta wa. A tún fìfẹ́ hàn gbogbo àkóyè pé ẹnu ọ̀nà tèmi nìkan ni ẹ o, kájọ ọ̀rọ̀ ni kárọ̀ sí títì bì ká sì jọ kó sí inú mọ́tò. Àná yẹn ti ẹ̀ dùn.
And for it to be picked. Yes, it was fun-filled.
Ọlọ́run tó bá ń rí bẹ́ẹ̀, a rí wípé àlàáfíà jọba. Bẹ́ẹ̀ ni nípínlẹ̀ Èkó. Àwa gan fúnra wa náà a rí wípé gbogbo ẹ rí pé kò sí àwọn kọlẹ̀ràntí, àwọn àṣebàjẹ́ ẹ̀yìn wọn àárín wọn rárá lánàá.
And Nature, as nature will even perfect it.
Ah, tí ẹ lè bóde.
The rain came came in, came down heavily to
Ọlọ́run, láti tí wọ́n bá wa gbá yòókù. Èyí tá a bá lè gbà lánàá, òjò ti bá wa wọ́, ó bá wa wọ́ lọ. A sì wá rí wípé gbogbo àwọn kòtò ìdáminù geere wa yẹn, àwọn kọ́tà wa, gbogbo ẹ̀ náà ni, ẹ wò, ó kàn ń lọ ni.
They are all free. They are all free.
Bẹ́ẹ̀ ni, ó ń lọ lánàá ni.
They are all free.
Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ torí wípé àlàáfíà pípé òun náà ló yẹ kó jẹ ọmọ ẹ̀dá lógún. Ìjọba ń ná òbítíbitì owó sórí ìlera ní ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n tí a bá jẹ́ káyìíká wa kó mọ́ tónítóní, a rí wípé bí ìgbà tó yẹ pé èèyàn kàn ṣe kíni, téèyàn kàn ń gba nídìí owó nu o. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tá a bá ti pé bí ìjọba ṣe ń ṣe, tó ṣe ń náwó ribiribi, káwọn náà máa tún àyíká wa ṣe, a rí pé gbogbo ẹ̀ ń kọ́ ẹ̀ á wọnú ara wọn, àlàáfíà ṣe kíni, àtọwà ní ọwọ́.
Yes, just as you said, as government is spending huge sum of money to evacuate, yes, most of our drains that are filled to desilt regularly.
Òbítíbitì ni o.
Let us also be supportive. Let us play our parts as residents of Lagos in ensuring that we clean our environment and make healthy living a way of life.
Watchword.
We don't really have to be coerced. We don't have to be forced.
At all.
We don't really, really have to be charged to do the needful when it comes to cleaning our environment, cleaning our surroundings, and ensuring that living in an environment that is tidy and clean at all times becomes our goal. You can also, yes, to participate. We want to hear from you, different messages as they came in. We also want you to participate by calling the number on that will be displayed on your screen shortly. You can call, let's hear your view. How did it go in your area yesterday? Yes, the environmental sanitation after a 10-year break was reintroduced yesterday. A lot of things must have been considered by Mr. Governor and his team to reintroduce the environmental sanitation, which is monthly. Yes, the market sanitation is there. That one is weekly and it's every Thursday.
It lapses by the hour of 10. All right, and this one for monthly sanitation is 2 hours, 6:30 to 8:30, where, yes, everyone is expected to engage themselves in the rigorous cleaning exercise.
To 8:30, which is good. Good timing.
We saw the good examples laid by the First Lady, the entire team, the entire cabinet at different angles. Okay, we have this call. Let's.
Hello.
Hello.
Hello, good morning. Ẹ káàárọ̀ o.
Yes. Can you? Okay, you need to speak up, please.
Ẹ sọ̀rọ̀ sókè. Hello, good morning. Ẹ sọ̀rọ̀ sókè, má lo bedroom voice yẹn o, ẹ ṣé gan ni.
Okay. We really can't hear you. We can't hear you. We can't hear you.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè.
Okay. Ẹni kan sọ̀rọ̀ sókè.
Ah, ẹ sọ̀rọ̀ sókè, torí nínú kẹ́ ẹ sọ̀rọ̀ sókè yẹn, ibẹ̀ láti lè gbọ́ yín, láti gbọ́ ń tẹ̀ ń sọ pé báwo ni àyíká yín ṣe rí lánàá, báwo làdúgbò yín ṣe rí lánàá.
Hello.
Ẹ hello sir, ẹ káàárọ̀ sir.
Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ mà káàárọ̀ sir, kí lorúkọ yín?
Good morning, sir.
Àti ẹ ṣe mo program yìí náà mò ń wò lọ́wọ́lọ́wọ́.
Ẹ ṣe, kí lorúkọ yín sir?
Ẹ ṣé. Thank you.
Orúkọ mi ni Adéwùnmí láti Òṣòdì.
Láti Òṣòdì. Ah, báwo lOṣòdì ṣe rí lánàá o?
Ẹ a dúpẹ́ fọ́lọ́run pé nǹkan tí exercise kan pa ó wà òkè. So gbogbo àdúgbò ló mọ́ tónítóní.
Aago mélòó lẹ́yìn bọ́ta lóṣòdì lánàá ládùúgbò tiyín?
Ẹ irú èmi ń sìn, mo lọ 9 BG ni. So ìgbà tí màá fi dé nìkan bíi 5 o'clock, mo ní láti jí ògbólé.
That's good.
So mo ní láti jí ògbólé.
Wọ́n dẹ̀ dá yín lóhùn.
Gbogbo wa bẹ̀rẹ̀ láti abẹ̀rẹ̀ nìkan bíi 6 o'clock, àjẹ̀bárẹ̀ ní 8 o'clock.
Ah,
Ló gba tètè jáde.
Even before time, yes.
Àdúpẹ́, àdúpẹ́.
Yes.
Àdúpẹ́. Báwo wá ládùúgbò yín ṣe rí nísìnyí?
So nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀ fún ni pé àwọn onímọ́tò yẹn, wọ́n jọ, cause time báyìí la need wọn, cause period of the time la máa ń ṣe tẹ́lẹ̀, over like 2 months or after 2 months, wọ́n máa wá ń kó dọ̀tí, gbogbo ẹ̀ tó máa ń padà sínú
Gọ́tà.
The drainages, yeah.
inú gọ́tà ni. So nísìnyí a ti ṣe gbogbo ẹ̀ tónítóní. Tẹ bá wá sádùúgbò wa sí yẹn, máa rí pé everywhere was very clean.
Ó mọ.
So òjò tó tún rọ̀ sí, kó má dà kó tó máa kó gbẹ á tún máa dápa sínú gọ́tà.
Wá tún kó padà sínú gọ́tà.
Nítorí mo ṣe bẹ̀ àwọn ìjọba wa, wọ́n jọ, wọ́n mọ bó ṣe máa bá àwọn onímọ́tò sọ̀rọ̀ tó máa lè tètè wá láti máa kó kíní ìsìn, 'cause now ó ti di every last Saturday of the month nísìn, so that lè jẹ́ easy fún everybody wa, àní ṣe lásán.
Ní kọ́mọ́ ń kóbó.
Èkó gbàgbà bá wa ṣe tán, àti máa bá gbogbo ẹ̀ nínú gọ́tà.
Àmín Ọlọ́run.
Àwa gan àní wà happy.
Kò ní rí bẹ́ẹ̀, eléyìí máa yàtọ̀.
So kàn jọ, mò ń bẹ ìjọba ni. So Ọlọ́run á jẹ́ ọ̀hún gbọ́ lọ́wọ́.
Àmín, àmín. Ẹ ṣé gan ni, a dúpẹ́.
Thank you very much.
Sẹ́yìn náà ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Gbogbo àwọn tó dẹ̀ wà nídìí iṣẹ́ ìgbò náà ti gbọ́ nǹkan tẹ́ sọ wípé kọ́mọ́ ń kóbó, kó jẹ́ káwọn mọ́tò kán ya wá rọ ní kíákíá kó tó di pé ó tún rọ padà sínú gọ́tà.
All right.
Hello, ẹ káàárọ̀ o. Hello, èèyàn kan wà lórí òpó.
We are yet to get through to, yes, to that.
Ó ti já ń bẹ̀ yẹn.
All right, thank you so much for calling in from Oshodi. Yes, you heard him. He said the turnout within Oshodi area was also impressive, and even before the 8:30, that was the said time, they finished with their exercise. All we need is to support this initiative, and we will eventually be the ones to enjoy enjoy the benefits,
Because they were all eager, to make their environment clean.
Just as he said, he appealed to concerned authorities to come and pick or evacuate all the waste on time, so it will not look as if it's effort in futility.
Wasted.
Yes, Once the wastes have been well packed in designated areas, please, PSP operators and other concerned authorities should go and pick them up on time, and the progress will be recorded by so doing.
That's true. Show up on time, to clean.
It will not be well after they are done, they will go.
No.
Yeah, it will stay for days without its evacuation.
Hello? Hello? Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ sà, kí lorúkọ yín?
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ mà, bó kí lorúkọ yín, bó lẹ ti ń pè?
Ó yá.
Mrs. Fọlọ́runṣọ́ from Airport Road.
Thank you, ma.
Mrs. Fọlọ́runṣọ́, thank you very much, ma.
Ẹ káàárọ̀ mà. Báwo ni àdúgbò yín lánàá?
Ẹ wàá kó pátá.
Ẹ kó kọ́tà. Kọ́tà nìkan lẹ kó ní gbogbo àdúgbò. Má.
Mrs. Fọlọ́runṣọ́ from Airport.
Mrs. Fọlọ́runṣọ́.
Yes, we can hear you.
À ń gbọ́ yín.
Láti Ìlàrẹ́ Close.
Ìlàrẹ́.
Off Airport Road.
That's good. Báwo ni báwo lẹ Ẹ̀yin kó kọ́tà yín lánàá.
A ti kó kọ́tà wa lánàá. Gbogbo environment náà la clean. Gbogbo environment wa la clean.
Aago mélòó lẹ bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín?
Aago 6:30 náà ni gbogbo wa ti jáde.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín, ẹ pàtẹ́wọ́ fúnra yín.
Ẹ̀hẹ́.
Ó dáa. Báwo nínú yín ṣe dùn sí ètò yìí tó?
Inú wa dùn sí i. But nǹkan tí mo fẹ́ gbẹ̀bí fún ni pé ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ gọ́ọ̀mẹ̀ntì.
Ìyẹn àkíyèsí yín.
Àwọn PSP yẹn wọ́n wá kólẹ̀ ládùúgbò wa.
Ìyẹn lánàá.
Níbo làdúgbò yín yẹn lẹ́ẹ̀kan sí so that wọ́n á lè mọ̀?
Wọ́n wá kólẹ̀ Láti ló ti fẹ́ tó 2 months nísìn.
Airport Road, Ìlàrẹ́ Street. So ẹ retí wọn.
Ilẹ̀ yẹn dẹ̀ ti pọ̀.
Ẹ wọ́n á wá kó lénìí sọ́la. Ẹ máa retí wọn.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ wọ́n, àmẹ́ni tá a máa contact.
Ẹ máa retí wọn lénìí sọ́la. Àwọn náà ń gbọ́ nǹkan tẹ́ ń sọ bẹ́ẹ̀ yẹn. Airport Road àbí Ìlàrẹ́?
Bẹ́ẹ̀ni.
Ó dáa náà.
Ìlàrẹ́ Close.
Ìlàrẹ́ Close. Wọ́n á dọ́dọ̀ yín.
Airport Road.
Wọ́n á dọ́dọ̀ yín.
Wọ́n ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Kò ní rọ́ sí kọ́tà ní àsìkò tá a wà yìí.
Ẹ jọ̀ọ́, ẹ ṣé, à ń gbádùn ètò yín.
Ẹ ṣé gan ni, kí ẹ tún tẹra mọ́ o.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé, àdúpẹ́.
Ọlọ́run máa fún yín ṣe.
Àmín mà, happy Sunday.
God bless you.
Amen.
All right.
All right.
Mrs. Ọlọ́runṣọ́ ni.
Thank you very much, Ma, Mrs. Fọlọ́runṣọ́. Amen. Thank you very much, Mrs. Fọlọ́runṣọ́ From Ilare Airport Road.
Fọlọ́runṣọ́.
I know that PSP operators have heard you. They will certainly show up in good time because that actually should be the crux of the whole exercise. Yes. Okay, before we take another call, let's take this report again from our correspondent, Jamiu Shonubi, from the area he covered. Let's take the report.
After a decade-long break, the monthly environmental sanitation exercise has returned in Lagos State with a renewed push for cleaner surroundings and improved public health. The once routine sanitation exercise, which played a key role in environmental management, is back, aimed at promoting hygiene, preventing disease outbreaks, and encouraging civic responsibility among residents. In Agege Local Government Area, the head of service, Olabode Aguru, led public servants in the exercise, stressing the need for patriotism and active citizen participation.
Now, people can move. It's voluntary. We're not saying that people should not move. It's voluntary. But people actually want to clean their environment. That's why they are not going. Even the bus drivers too want to clean their environment. So maybe that's why they're not moving. But we're not restricting people from moving.
We are very much compliant, and this environmental sanitation monthly one is a great initiative by the state government, and it's for us to all stay within our homes from 6:30 to 8:30 and clean our environment and make sure that we have a cleaner Lagos and our community as a whole.
He urged residents to take ownership of the environment, noting that sustainable cleanliness requires collective effort and consistency.
Nobody likes a dirty environment. Cleanliness is next to godliness. Let us clean our environment so that we don't fall sick. But I'm very impressed with the turnout so far. The people of Agege, they are supporting us in what we do, and it will get better, definitely.
Really, really happy. I'm really happy about what is going on now, because if you can see the area now, everywhere is dirty, and all this, what do you call it, rubbish, full everywhere. That is why, as government said that we should come back to this exercise, I'm really, really happy for it.
Síbẹ̀ nǹkan tá a kàn fẹ́ ni pé tá bá ti ń kó, kọ́ máa bá wa kó o.
We want the government to help us pack the dirt when we clear our environment.
Bó bá wa kó ohun tá a ṣe náà bẹ́ẹ̀ ni pé àṣìṣe ni. Bọ̀ tó bá lè continue bọ́ continue tán ìbẹ̀rẹ̀ yìí, ó wà òkè. Àwọn tí ò bá jáde yẹ kó punish wọn.
Those that did not comply should face disciplinary action.
Ó yẹ kí penalty wà fẹ́ni tí ò bá ṣe, torí pé nǹkan tó ń ṣe fún gbogbo wa ni, kò ṣe fẹ́ nìkan.
We have to comply. We have to comply. You understand me? It's for our own health. You understand me? Other states, like North, all the time I'm hearing of some diseases that I've not had before. You understand? But Lagos State, even Agege, Agege, under Agege local government. No, the man is trying. You understand me? Love it.
The revival underscores the Lagos State government's commitment to a clean environment while calling on residents to play their part in preserving it.
All right, you're welcome back. That's the report from Jamiu. Thank you so much for that package. Yes, we're still looking at resuscitation of environmental sanitation in Lagos. How did it go in your community? We decided to have it. Okay, we have another caller.
Hello, good morning. Good morning.
Can you hear us clearly?
Hello. Ah.
Hello, good morning.
Ó rè o.
Okay.
Ẹ máa pè, ẹ máa pè ká mọ bó ṣe rí lọ́dọ̀ yín.
We're expecting more calls so that we can gather more information for concerned authorities to work with.
Hello, ẹ káàárọ̀ o. Ẹ jẹ́ ká mọ bó ṣe rí lọ́dọ̀ yín. Hello. Hello, good morning. Ẹ káàárọ̀ o. Báwo ló ṣe rí lọ́dọ̀ yín lánàá? Hello. Ah, ó tún ti já o. Ẹ máa pè, ẹ máa pè wọlé. Ẹ nípa ṣíṣe bẹ́ẹ̀, àmọ́ bẹ́ẹ̀ ṣe ṣe sí ìyẹn ìmọ́tótó èyí tá a ṣe lánàá jẹ́ nípa ìṣègbè dìde ni lẹ́yìn ọdún 10 gbáko tá a ti ṣe gbálégbàta ní gbogbogbò gbẹ̀yìn òun náà rè à ń ṣe láwọn ọjà olóòótọ́ jẹ́ pé ó máa ń parí láago 10 ìyẹn ní ọjọ́ Ọjọ́bọ̀. Ṣùgbọ́n eléyìí báyìí ó ti bẹ̀rẹ̀ ní Sátidé tí ó ṣe kí ni èyí tó bá máa gbẹ̀yìn oṣù òun náà ní gómìnà wa ní ká máa gbálé, ká gbáta, ká gbáyìíká, kí gbogbo ẹ̀ kó wà ní mímọ́ tónítóní. Ẹ sì rí lọ́lé yìí, ẹ rí pé ìyá wa gangan, aya gómìnà, àwọn ni wọ́n ṣe kí ni wọ́n ṣe agbátẹrù ètò eléyìí pẹ̀lú gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Èkó. Ẹ káàárọ̀ o. Hello, ẹ káàárọ̀ o. Ah, báwo ló ṣe rí lọ́dọ̀ yín lánàá? Gbálégbáta ìyẹn environmental tá a ṣe lánàá. Ẹ wọn la ṣe ní ká pè.
Unfortunately, yes, we lost the call again.
tá a bá ń wò àti gbọ́ bí bó ṣe lóṣòdì Àti gbọ́ tàwọn Airport Road láti Làrẹ́ Street, gbogbo ẹ̀ láti gbọ́ bí ó ṣe lọ. Bó lọ́dọ̀ yín, ẹ̀yin tàbí mọ̀ṣọ́ mi ò tí ì ah, kí ló ń ṣẹlẹ̀?
The report we saw earlier was also from Agege.
Ó yá, yá, yá.
So
Tagége láti wò yẹn tẹ́ rí ẹ̀yin náà rí chairman wọn, ẹ̀rí ntọ́gbé ṣe ń bẹ̀.
And And the HOS.
Bẹ́ẹ̀ ni, àti àwọn bàbá wa náà.
Bọ̀dé Àgòrò, yes.
Bàbá náà wà ń bẹ̀ lánàá.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹ jẹ́ a gbọ́ bó ṣe rí lọ́dọ̀ yín.
The residents too also we want to hear from you.
Ó yá, ó yá, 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 yá. Ẹ pè wọlé.
Let's remind ourselves that right from the
Pé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde.
Era, yes, of municipality in Lagos, environmental sanitation have been in existence.
Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde.
It's an exercise that has evolved over the decades.
Bẹ́ẹ̀ni. A tún gbé dìde ni, wọ́n tún sọ ọ́ jí.
And the one that came back yesterday, yes, was resuscitated after 10 years.
Wọ́n tún sọ ọ́ jí ni. Ọdún 10 gbáko.
All right.
Ah.
Yes, and from the report we've heard so far, it is clear that the turnout was really impressive.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ káàárọ̀ o. Hello, ta ló wà ń bẹ̀? Kí lorúkọ yín? Hello. Hello, good morning. Ẹ sọ̀rọ̀ sókè.
All right, that's another community.
Hello. Hello, ẹ káàárọ̀, ẹ sọ̀rọ̀ sókè. Ẹ ó dà. Ẹ náà ń ṣiṣẹ́ rí iṣẹ́ rí wọn bẹ́ẹ̀ yẹn. Ṣe rí wọn gbogbo àgbájọ ọwọ́ ni, àgbájọ ọwọ́ la jẹ.
That's
Ṣẹ́ rí bọ́ ṣe ń kó bẹ́ẹ̀ làwọn bẹ́ẹ̀ ni mọ́tò náà, bẹ́ẹ̀ mọ́tò náà ń rù lọ.
community.
Ṣẹ́ rí bẹ́ẹ̀ yẹn bọ́ ṣe ń kó láti inú gọ́tà tán kó sókè, ẹ rí pé mọ́tò ti dúró. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá rí mọ́tò ládùúgbò yín, ẹ ṣáà jẹ́ á mọ̀. Mọ́tò tí wàá kó ládùúgbò títí wa àti kó síta.
Please, let's know.
Ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká mọ̀, torí pé iyì ibẹ̀ ni wípé kí bẹ́ẹ̀ ṣe kó síta yẹn, kí mọ́tò dẹ̀ rù lọ.
Once it's Yes, concerned authorities, the PSP operators will come around and pick it up.
Iyì tó wà ńbẹ̀, òun náà nìyẹn.
Yes, so that it will not.
Ṣé ti rí, ẹ rí gbogbo àwọn ọ̀gá àgbà wa, ẹ rí gbogbo àwọn ọ̀gá àgbà wa, ẹ rí bọ́n ṣe ń ṣe. Ah, wọ́n iṣẹ́ takuntakun lánàá. Ọlọ́run, Ọlọ́run.
All right.
Iṣẹ́ ṣe ti rí ẹ́n? Bẹ́ẹ̀ ni àwọn wọléwọlé lẹ rí yẹn, wọléwọlé tá ń wí dí yànmùyànmù ọ̀rọ̀ tá ń wí jí kọ́ lélẹ̀. Gbálẹ̀ kó dọ̀tí, kólẹ̀ kó dọ̀tí, kó gọ́tà, Bẹ́ẹ̀ ni káyìíká mọ́ tónítóní, gbogbo àwọn èèyàn pátápátá náà dúró lánàá ní wámúwám látago 6:30 sí aago 8:30.
Sí aago 8:30.
Ẹ dẹ̀ rí pé àyíká wa gan kódà ó rẹwà sí, òórùn gan dínkù àbí àgbáwọn òórùn kankan ńgbà tó lọ́ máa wá ṣe é, ó wá rọ òjò ìbùkún lé wa lórí.
Ó dínkù. Ó dínkù.
Èyí tó kù ìyá bá wa yẹ kí ni wọ́n bá wa wọ́ ọ lọ. Àdúgbò tí wọ́n bá ti wá kó ilẹ̀ yín, ẹ jẹ́ ká gbọ́. Wọn ti wà kó ládùúgbò tiwa o, àsìkò síta o, ẹ jẹ́ a mọ̀.
Okay.
Ṣé yọ̀kan wà lójú òpó?
Kò tí sí.
Wọn sí, kò sí. Ẹ pè wá ká mọ bó ṣe rí ní ọ̀dọ̀ yín.
All right, we need to know because Yes, two reports that we received this morning said they are waiting for PSP operators to come to their area to come for the evacuation, and that really is the most important aspect.
A ṣe ń retí yín, ẹ jẹ́ a gbọ́.
Having worked very hard, having come out as required by the authorities, the concerned people, the concerned group should also pick up as it is expected. Call the numbers on the line to join the conversation this morning.
Ẹ jẹ́ ká ráwọn nọ́mbà yẹn káwọn èèyàn lè pè wọlé.
We need the number for people to join the conversation this morning.
Kán rí nọ́mbà ojú òpó. Ẹ ṣe ẹ o, nọ́mbà tẹ máa pè sí nìyẹn.
Yes, that's the number.
Ẹ ṣe ká mọ bó ṣe rí lọ́dọ̀ yín.
Yes, call the number so that we will hype whatever experience you went through, and the concerned authorities will be right there to act on what your complaints are.
Ṣé wọ́n ti débẹ̀?
All right.
Ó dàbí ẹni pé ẹnìkan ti wà lójú òpó. Hello. Ah, ó ti já. Ẹ máa pè, ẹ pè ká lè mọ̀ bó ṣe rí lọ́dọ̀ yín pé lánàá o.
But really, it's what yes, it's really was a good, yes, a very, very good experience.
Tíjọba ní kán jáde, gbogbo wa la bọ́ta. Gbogbo wa la bọ́ sí, torí pé àwọn èèyàn gan fẹ́ àyíká tó rẹwà.
So yes, people desire yes, to live in a clean.
Wọ́n fẹ́ ìmọ́tótó, bẹ́ẹ̀ ni. Kò sẹ́ni tó fẹ́ òórùn.
No.
Ah.
Why? If you like a saying, when you keep your environment clean, the gains will come first to you.
To you, to you.
One, rather than spending so much going to the hospital to treat illness or diseases, all those will have gone away because you kept your community, your environment clean.
Clean.
And that is why government has come out to say, look, we have to come out in our numbers, just as Mr. Governor insisted that cleaning our environment should not be a secondary issue. It should be a primary one.
Ó ti o.
Yes, and that's why he said it should be recognized as Mr. Environment. We need to clean our environment regularly.
Bọ́n ṣe bẹ́ẹ̀ ṣe wá gba síta yìí lánàá, tẹ́ ẹ gbálé, tẹ́ ẹ gbàtà, ṣọ́n ti wá kó tọ́wọ́n bá sì kó, ẹ jẹ́ a gbọ́. Torí bẹ́ẹ̀ la ṣe ní kẹ́ ẹ pè wá ká lè mọ bí ó ṣe rí lọ́dọ̀ yín lánàá. Ṣé bẹ́ẹ̀ ṣe ń gba òun náà wá ń kó, ẹ jẹ́ ká mọ̀.
All right.
Àti gbá sí wa o, wọn tí wàá kó, ẹ jẹ́ ká mọ̀.
Ẹ jẹ́ ká mọ̀.
Irú ìyá wa ní ìyá Fọlọ́runṣọ́ báyìí sí.
Bẹ́ẹ̀ni.
Mrs Fọlọ́runṣọ́ ní Airport Road nílàrẹ̀, wọ́n ṣàlàyé.
Ní Airport láti Airport Road. Bẹ́ẹ̀ni.
Wọ́n náà wọ́n gbálé gbàtà, gbogbo àwọn èèyàn tún yáyá tán tún yáyà tí wọ́n táyìíká ṣe.
But up till now, they said they are still expecting PSP operators.
Wọ́n ní ní báyìí wọ́n láwọn ṣe ń retí àwọn tó máa wá kó. Ṣe rí pé yẹn ti yàtọ̀ báyìí, àwọn ti ṣe tiwọn.
All right. But we
Bóyá àwọn tó máa kó náà kan ṣe tiwọn.
Yes, before we'll take more calls, let's take another report. This one is put together by Adesegun Igop.
Not the regular early morning hustling and bustling across the Ikorodu division of Lagos, as residents, commuters and traders stayed off the roads to participate in cleaning their environment.
Love us so much. They want a good health for us, and that's why they want a very clean environment. If we have clean environment, I don't think we have diseases and or any terms of I don't know, but we just want us to be clean. And government cannot come to your home and they don't know how your home is. We can always only go around to check and supervise and do all the needful.
Continue sensitizing members of the public on for them to know the importance of keeping their environment clean. And then apart from that, the government has put in place measures like supplying maybe after every sanitation, there is a vehicle for at least every ward, which will clear the resultant of the sanitation exercise.
I've been to Ikorodu Central, where we met with the chairman at the major garage in Ikorodu Division.
Where he ordered people at the garage to leave the center of the garage and move back to their residence to clean up. Right now, we are at Ikorodu North, where we are meeting with Honorable Apanishile, the local council boss, to tell us if residents of this area complied with the sanitation as reintroduced by the governor, Babajide Sanwo-Olu.
A lot of people they comply with the directive of Mr. Governor, Honorable Babajide Sanwo-Olu, and as you can see, we are all out also to flag off our own LCDA environmental sanitation. And I want to let you know that coming here, a lot of people are indoor, which I believe they are trying to clean their house before coming outside.
Monitoring the exercise in Ikorodu North, Mayor of the area, Honorable Amin Apanishile, maintained that the government is keen on a healthy environment to prevent diseases and improved public health.
Lagosians are ready. They are ready to go, and they want to make sure that the Lagos is clean because of the flood that we used to have in the past. They have started cleaning their drainages, and as we picked Adamo as our own spot because it's one of the black spots that we have in Ikorodu North as a whole. As you can see, we're trying to make sure that that black spot is clear today.
We need more PSP motor because all the black spots in our area, we need motor to come and pack it.
Following the reintroduction of the monthly environmental sanitation in Lagos State, it is hoped that the community-driven approach by the government will build lasting behavioral change. Adesegun Iga, LTV News.
All right, you're welcome back. You heard from Ikorodu division of Lagos State. The people also came out in their numbers to participate in the environmental sanitation exercise that was reintroduced by Mr. Governor Babajide Olusola Sanwo-Olu. I know that a lot of people, just as we have said earlier, we also heard another respondent saying that they will need a quick response of PSP operators to come and evacuate.
Vehicles
Evacuation On time, on time.
On time. On time.
So the effort will not be defeated.
Be in vain.
Yes. So we need the PSP. We are calling on PSP operators. We know they came out in good numbers yesterday. But for people, there are a lot of there are spots that they still need their attention.
So that people won't be discouraged.
Yes. No, there won't. There will certainly be no discouragement. The reason is this.
Tá a gbálé, tá a gbàtà, tá a bá ríbi kó o sí ń kọ́.
Yes. We have to.
Tó tún dá padà sínú kinní, yóò rẹ̀ àwọn èèyàn o.
So for the people not to be discouraged, the PSP operators should also reciprocate, yes, reciprocate this gesture by coming out to pick up all wastes that have been well packed at different ports on time.
Kọ́mọ lọ rẹ àwọn èèyàn. Kán bọ́ ta, kán ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Bẹ́ẹ̀ni. Ní kánmọ́ ń kóbó.
Yeah, it has to be it has to be done timely.
Kánmọ́ ń kóbó lásìkò.
It has to be a timely exercise. Yes, because that will also send a very, very good and powerful signal to every resident of Lagos that say, as you are cleaning, the operators, the PSP operators are also waiting to pick up all the waste that you have done.
Bó tiẹ̀ ṣe máa jẹ́ ni wípé as we dey clean,
Then they park.
As we dey clean, make dem dey park.
Yeah, then they park.
Na so. Bóyá máa jẹ́ nìyẹn.
And that, yes, because that's
Tó bá dẹ̀ ti jẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹ rí i pé gbogbo ẹ̀ pátápátá máa lọ ní mẹ̀lọmẹ̀lọ.
Mẹ̀lọmẹ̀lọ.
Ẹ́ gbogbo ìgboro á dẹ̀ máa dùn, á máa dán.
Ó máa dán, ó máa clean.
Kò dẹ̀ ní sí òórùn, kò dẹ̀ ní sáìsàn, kò dẹ̀ ní sí wàhálà, kò yé yín bẹ́ẹ̀ ṣe mọ̀ ẹ̀hẹ́n. So as we dey clean, make dem dey park.
Dem dey park.
Na so. So mo mọ̀ pé bàbá wa náà, àwọn náà ti rí pé ẹ̀hẹ́n, kó tó di pé àwọn jí gbálégbàtà yìí, kó tó di pé àwọn tún gbé, wọ́n tún gbé dìde yà ń pé ètò ni ọdún 10 la ti ṣe gbẹ̀yìn níta bẹ̀rẹ̀ yìí.
Kọ́dún 10 yẹn gan tó dé.
Kó wá tó di kó dé, bàbá gan ti ronú pé kí làwọn fẹ́ ṣe.
You know, yes, the Lagos municipality did not take environmental sanitation lightly years back.
Ìbá ń ṣe ní ọjà. Àwa ń ṣọ ọjà ní àwa àwa ń tọ́jà wa ṣe.
So, then and now, exactly.
Ṣùgbọ́n kinní kan ni, as we dey clean, make dem dey park.
Make dem dey park.
Ìyẹn ni kókó tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
All right.
Aago 6:30 yẹn mọ̀ pásìkò aago 6:30 yẹn. Ah, àsìkò tó rún wá ń dùn ní o, bàbá mi.
But then we have to sacrifice.
Àwa ṣe kí ni, àwa dá ọrùn mọ́jú, àwa ṣe dago 8:30. Ah, ah, ká má wàá rí kó ẹ mọ̀ kò ní rẹ̀ ẹ wo ìpínlẹ̀ Èkó kò ní rẹ̀ wá o.
We have to sacrifice. Ní rẹ̀ wá o.
A ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àmẹ́yẹ bọ̀ lápò.
Bẹ́ẹ̀ni.
Ẹyẹ dẹ̀rẹ̀ Ọlọ́run golden ló mú jáde wá.
Ọlọ́ ìtànná ògo ló mú jáde wá, ìtànná ẹwà ni, ìtànná àlàáfíà ni, pé máa jẹ́ nìyẹn.
Oh. Golden colour, all right.
As we dey clean, Ọlọ́run, pack,
Make dem dey clean o, make dem dey pack am. Okay, also that really will be the size of our package this morning. Yes, we looked at the reintroduced environmental sanitation in Lagos State. We really don't have to wait till the next sanitation exercise next month. Every day should be, it should be a routine exercise in our homes. Only by that and only by so doing that we will ensure that diseases did not spread within our communities and we don't spend unnecessarily on illness that ordinarily should have been nipped in the bud if we kept our communities or our environments clean.
Àbúrò, Òyìnbó ni ó ní a stitch in time Or saves million.
Yes. saves nine.
A stitch in time iná ló save nine yẹn, ṣùgbọ́n lọ́dọ̀ ti tèmi, Ọlọ́run save million ni. Bẹ́ẹ̀ ni owó ta báyìí, owó ta bua, owó gọbọi tí gómìnà ń wá ń ná lórí ètò ìlera nípínlẹ̀ Èkó, pé kí gbogbo wa ká wà ní àlàáfíà, ká má ṣàìsàn, kó má sì lọ́wọ́wọ́ láàrin wa. Ẹ wò ó, ṣíkílé náà ni ó rí pín ní síbẹ̀ náà ni ó rí nígbà tó bá yá, wọn ò ní ṣe wàhálà púpọ̀ tí àyíká wa bá ń mọ́ lójoojúmọ́. Tẹ́ pé as we dey clean, dem dey pack am. Ọlọ́run gbọ́, ẹ rí pé gbogbo nǹkan pátápátá òun náà ló máa wà ní bó ṣe yẹ kí ó wà. Wọ́n ní ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀, bọ́yẹ ti borí ooru. Bẹ́ẹ̀ ni lágbára lọ́wọ́ ẹlẹ́dàá, èmi sọ fún yín, mo ní ìmọ́lẹ̀ tàn, Ọlọ́run, ayọ̀ dé, àlàáfíà yìí kí ni ó jọba nípínlẹ̀ Èkó. Ẹ wá jẹ́ kó wá mọ́ wa lára. Ṣé nǹkan ti bẹ̀rẹ̀ báyìí, ẹ jẹ́ mọ́ wa lára, kò yẹ kán tó ná wa létí ní oṣù tó ń bọ̀. Kódà gan ojoojúmọ́ ló yẹ ká máa ṣe báyìí. A ti bẹ̀rẹ̀ náà nìyẹn, jẹ́ mọ́ wa lára lójoojúmọ́. Kí ló ti ń ṣe èèyàn? Ṣé bí ìmọ́tótó ni gbálégbàtà dákun wọ́n gan kó lásìkò, wọ́n gan lè kó wá pé máa jẹ́.
Ìmọ́tótó ni, bẹ́ẹ̀ ni, tó borí àrùn.
Ẹ ṣeun gan ni.
Yes, and indeed, a healthy nation is a wealthy nation. A healthy Lagos is a wealthy Lagos. As we have come out in our numbers to play our part, let it continue. Okay, to everyone who made today's production a successful one, we appreciate you, and on behalf of everyone too, we say thank you for you out there. Anita Buhari is my name. See you next week.